Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékeré ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Wá wo bí wọ́n ti kán wọn lẹ́yìn ọ̀kan nínú mọ̀lẹ́bí yìí o. Wọ́n pa Bọ́láńlé Raheem. Wọ́n da ìbànújẹ́ sí wọn lágbádá lásìkò tí gbogbo aláyọ̀ ń yọ̀ lọ́wọ́ wípé wọ́n ń ṣọdún kérésì. Ayọ̀ ọdún kérésìmesì làwọn èèyàn ń yọ̀ lọ́wọ́ lásìkò tí wọ́n pa agbẹjọ́rò yìí. Àwọn tá a bá ní ká gbọ́kànlé kí wọ́n máa ṣọ́ wa, kí wọ́n máa ṣaláàbò lórí wa nínú ìlú wa, àwọn gan-an ni wọ́n tún ń pa wá léèyàn.
When they dropped we now went to Yaba. I saw my sister. The only hope we have in our family. Anytime we need anything, she quickly answered. That's the only barrister we have in our family, our first daughter. Justice must be done.
Báyìí ni ọlọ́pàá Nàìjíríà kan tó ń pòǹgbẹ ẹ̀jẹ̀ lẹ́kọ̀ọ́ wò sùnsùnsùn tó sì dáná ìbọn ya obìnrin arẹwà tẹ̀ ń wò yìí tó jẹ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò. Ó mà ṣe o. Amòfin ni obìnrin tẹ̀ ń wò yìí, Bọ́láńlé Raheem lórúkọ rẹ̀ ń jẹ́. Lọ́jọ́ Kérésìmesì lòun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ jáde pẹ̀lú àwọn ọmọ wọn láti lọ dára wọn lárayá kínú wọn sì dùn. Bẹ́ẹ̀ ni wọ́n pinnu láti tún dé ṣọ́ọ̀ṣì pẹ̀lú. Wọ́n kọjá lọ sí ilé oúnjẹ Domino Pizza, wọ́n rà fáwọn ọmọ wọn, àwọn náà sì jẹun. Wọ́n wà nínú mọ́tò nínú ìrìn àjò wọn lójú pópó nípínlẹ̀ Èkó. Bí wọ́n ti ń lọ, arábìnrin yìí pàdé ikú òjijì ẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ọlọ́pàá tó yẹ kó ṣààbò lórí wa tí wọ́n ń bẹ lágbègbè náà, tí wọn ò bá wojú wọn kọ́kàn wọn balẹ̀ pé a ní ẹ̀ṣọ́ aláàbò tí yóò dáàbò boni kúrò lọ́wọ́ ikú òjijì gan-an ló mú ikú wá fún un. Ọ̀kan lára àwọn ọlọ́pàá tí ń bẹ lágbègbè yìí ló yin ìbọn, ìbọn ọ̀hún sì bá a ní àyà, ó sì kú lójú àwọn ọmọ ẹ̀, lójú ọkọ ẹ̀, lójú àbúrò rẹ̀ àbílẹ̀ kẹta ẹ̀, ó sì kú lójijì. Ó mà ṣe o. Ẹ farabalẹ̀ gbọ́ bí àbúrò olóògbé ti ṣàlàyé bíṣẹ̀lẹ̀ gan ṣe ṣẹ̀ ní tààràtà, bó tiẹ̀ jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ló ṣàlàyé.
Please just explain to us what happened or how you got the news.
All right. I was inside the vehicle yesterday from church. The Redeemer was doing program yesterday, led fishing. So my sister now said that we should not go to Surulere. We should just go nearby church. That's our former church, World Assembly, near Lagos Business School. So immediately we finished. Her daughter now said that that's her daughter, Shemilore. She said, "My daddy, let's go out." She said, "You're going to take us out today." Immediately the daddy said, "And when do I tell you you're going out?" So the daddy drive and just take us to Abraham Adesanya roundabout to get some things for them. He got yogurt and bottled water. From there, we now went to Dominion Pizza, very close to roundabout of Ajah. So after spending 1 hour there, my sister said, "Let's go home." So immediately inside the car, she was even telling me, talking to the husband, he said, "This new vehicle that you just have is not like Lexus. So you have to be very careful. Gbenga, by the time you hit any other car, you pay for it." And as we were smiling and laughing, the guy just said, "Stop.
There's a car coming. You said stop. Immediately we will just stop. We just hear gunshot. I don't know how. Where? The guy was not in our front at all. The guy was not in our front. My sister was sitting and the husband was driving. I was sitting at the back of my elder sister, Barrister Bolanle, and my children, 4 children were there, and with our own daughter. So immediately she just said, ah, Gbenga, the gun have entered my chest. Gbenga, the gun have entered my chest. Immediately she just dropped. And the officer, I just ran outside. The husband ran. The husband was rolling on the expressway. And I just ran outside to just go and look for the officer. Officer, you have killed my sister. The officer cracked the bomb. Cracked the gun on me. He said, I kill you. I said, you want to kill me, sir? Killed my sister, you want to kill me. And he now wants to run, enter their patrol vehicle. I quickly grab him. That was when those one left him. And immediately another Maruwa guy, what do you call it? Korope guy, just stop. He wants to enter. Immediately I fly and entered with him so that I can identify him. That was just, well, that was what happened. And I just dragged the officer guy. I just have to drag him. I said, my sister, sit down there. Let me sit at the back. That was when the husband dropped away so that he can just rescue my sister. Maybe they can give him first aid to wake up.
Lẹ́yìn tí ọlọ́pàá alátẹnujẹ yìí ṣèkà tán, ó fẹ́ẹ́ tẹsẹ̀ mọ́rìn. Ó ti wọ́pọ̀ láàrin àwọn ọlọ́pàá kan ní Nàìjíríà láti máa gba owó rìbá lọ́pọ̀ ìgbà. Ó ṣáà máa ń ṣe wọ́n bíi pé kí wọ́n gba owó lọ́wọ́ gbogbo awakọ̀ tí ń bẹ lójú pópó. Ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn, ọ̀pọ̀ ìgbà ni wọ́n fi máa ń halẹ̀ máwọn arìnrìn-àjò. Bẹ́ẹ̀ sì rèé, agbára kí larìnrìn-àjò ní níwájú ẹni tó gbébọn dání. Ṣùgbọ́n o, àbúrò olóògbé yìí dúró pa wípé ọlọ́pàá náà ò ní í lọ bẹ́ẹ̀, àfi dandan lá kó jìyà lábẹ́ òfin.
I went this for the first time. My daughter was asking this morning.
Àgọ́ ọlọ́pàá ni wọ́n wà yìí nípìnlẹ̀ Èkó ni wọ́n wá ṣe yọjú sí kọmíṣánná ọlọ́pàá èyí tó ké sí wọn láti lè mú kí ìdájọ́ òdodo wáyé.
What God cannot do does not exist. Say, that mommy Sarah, do you know what God cannot do does not exist? My mommy is coming back. I hope she's in the hospital. He said, yes. Let me go and ask my dad. My dad said I should not be kissing any other. I should not peck any other. It's only my mommy I should be pecking. Who will I peck now? I said, don't worry. What you just said it now, that what God cannot do does not exist.
So it's like a black Christmas for the family.
I am telling you, it's black Christmas for us entirely. My mom especially. Anytime she called her, she would say, come and relax in my place. How much? Leave that your business. Come and relax here. How much will I pay you? And last week Sunday, we celebrated my mom's birthday at Radisson Blu. She said, I have cooked for everybody. Don't worry. She said, bring all the food to my house. I'll pay you. How much? I don't know. That yesterday was the last day I'm going to see her.
Was there any premonition or something that sort of?
No, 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 no. No.
Ẹni tó kàn ló mọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí korò bíi jogbo. Olóògbé yìí fi òbí sáyé lọ. Màmá olóògbé yìí sì wà láàyè síbẹ̀. Ipò wo nìyá àgbàlagbà yìí ó wà nígbà tó bá gbọ́ pé ọmọ òun ti kú?
Ah, honey, you will not understand. Ah. Oh, he said I should just go and enjoy with my children. Ah, just enjoyment of one day. We have been going there for years. Yes. This last time, she said I should just check her clothes. Am I wearing the nice clothes? I said, no, go and change. She wants to carry my daddy late clothes that we use for burial. She wants to use that. I said, don't wear burial clothes. Don't wear burial clothes. Go and wear nice clothes. This church that we are going, we have been there for long. Dress nice. She said, am I looking nice? I said, you are looking beautiful. Let's go. So sad. I'm not going to see her again.
Are you her elder sister or her?
The younger sister, the third.
Oh,
And she is the first.
I'm sorry about this.
Thank you.
Ẹ
Was.
Sir?
That was when they dropped the. We now went to Yaba. I saw my sister. The only hope we have in our family. Anytime we need anything, she quickly answered. That's the only barrister we have in our family, our first daughter. Justice must be done.
You just met with the CP.
Yes.
Yes. How was the meeting?
The CP said that the justice will be done. We should not worry. He gave us the assurance.
Okay.
And he has spoken well as a father.
How will you describe your sister?
Very, very patient, lovely, caring. If you anyone that loses hope, just call her. When you are telling her about somebody's issue, somebody you don't know, she just say, send me the person account. And immediately she will send money to that family. She's so calm, so calm. God-fearing.
So she was pregnant?
She was pregnant. That was when I came. She said that she come and her sister to pack to her new house.
Thank you, ma.
You're welcome.
I'm so sorry, please.
Thank you. Just stop. You want to enter. Immediately I fly and entered with him so that I can identify him. That was just well, that was what happened. And I just dragged the officer guy. I just have to drag him. I said, see, you have killed my sister. Sit down there. Let me sit at the back. That was when the husband dropped away so that he can just rescue my sister. Maybe they can give him first aid to wake up. I went to the DPO's place. I saw the DPO. He said, I'm coming. I waited there for hours. I called my husband. He said he's at Maryland. I said, honey, please start coming now. Start coming. I need you. I don't even have my phone with me. I'm using one of those guys' phone that followed me. And those guy was there that said the officer must not go. I should hold him. Those are the two Hausa guys that followed me throughout yesterday. I was using their phone to call and monitor my husband before I now went to the first hospital, the second hospital. They now speak Hausa there. So immediately they speak that Hausa, I just know that my sister, she's gone. Just like that. Just like that. That was when my sister just gave up. And that is the barrister, the only barrister in my family. She said we should come and enjoy for Christmas. I and my four children, not knowing this one will happen to her. And she has believing God after her first baby. She has believing God for the fruit of the womb. Pregnancy more than 2 or 3 months. Died immediately. And even when we are asking for the corpse, the officer now told us they have taken the corpse to Yaba without our consent. They didn't tell any of the family who agreed. That was when they dropped the. We now went to Yaba. I saw my sister. The only hope we have in our family. Anytime we need anything, she quickly answered. That's the only barrister we have in our family, our first daughter. Justice must be done.
You just met with the CP.
Yes.
Yes. How was the meeting?
The CP said that the justice will be done. We should not worry. He gave us the assurance.
Okay.
And he has spoken well as a father.
How will you describe your sister?
Very, very patient, lovely, caring. If you anyone that loses hope, just call her. When you are telling her about somebody's issue, somebody you don't know, she just say, send me the person account. And immediately she will send money to that family. She's so calm.
Ó mà ṣe o. Èdùmàrè dákun ṣàánú wa, má jẹ́ ká rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí yìí jẹ́ n tó bàyàn lọ́kàn jẹ́ púpọ̀. Ó jẹ́ n tó bàyàn lọ́kàn jẹ́ gan-an ni, nítorí pé olú ọmọ ó fò ṣánlẹ̀ ó sì kú ikú àìtọ́jọ́, nítorí pé ọlọ́pàá kan tí ìbọn ń gùn, torí ìbọn ọwọ́ ẹ̀ ló ń gùn, ó yìnbọn lójijì ó sì pa á.
Ṣé nítorí owó? Kí Èdùmàrè ó ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lásìkò yìí, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, èmi náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àwọn tí ṣẹlẹ̀ aburú yìí ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run kó tu mọ̀lẹ́bí wọn nínú. Má ṣe o, má ṣe o. Ewu ń bẹ, ewu ń lọ lọ́tùn lósì láàrin ìlú léyìí tó kù kọ́dún ó parí. A ò ní bọ́dún lọ o. Ó má ṣe o. Ó dìgbà kan náà. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ní o.
Ó kárí láyé ọmọdé yìí, Dollar Touch International tó kárí ayé. Kílẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa tẹ́ ò rí? Tilẹ̀ yìí ní tàbí tókè òkun. Ẹ jẹ́ ká mọ̀ láti bí oúnjẹ tá à ń jẹ. Àwọn oúnjẹ jíjẹ tilẹ̀ òkèèrè tó ń tìlú United States of America wá. Irú rice wo lẹ fẹ́ tẹ́ ò rí? Basmati rice, delta rice, Caroline rice, brown rice àti pa excellent rice. Ẹ̀wà tí wọ́n ti bóná wà tẹlifíṣàn ṣàkàrà àti mọ́ínmọ́ín. Àwọn oúnjẹ tilẹ̀ wa ń kọ́: èlùbọ́ ṣakí tí kì í bàjẹ́, èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbó, gàrí tó ṣe tẹ̀lẹ́bà tó tún ṣe mu, òróró ìlú òyìnbó àti pupa ilẹ̀ wa, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ṣara lóore, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò lóríṣiríṣi, soda drinks tá à ń pè ní minerals àti ensure drinks tó dáa fáwọn àgbàlagbà, imported fruit juice lóríṣiríṣi, cranberry juice tó ń fọ kíndìnrín, fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, oògùn One A Day tó ní èròjà vitamin nínú fún àgbàlagbà àti tọmọ kékeré, lọ́kùnrin àti lóbìnrin, ìpápánu, ìpápátẹ̀ lọ́lọ́kan òjọ̀kan fáwọn ọmọdé àtàgbàlagbà, candy, chocolate, coconut chinchin, banana chinchin pẹ̀lú wheat chinchin fáwọn tí kò nífẹ̀ẹ́ sí flour. Àtúnlẹ̀ supply yín níbi ayẹyẹ ìnáwó yòówù kẹ́ ẹ fẹ́ ṣe. Ní Dollar Touch, à ń ta àwọn aṣọ wíwọ̀ ìgbàlódé fọkùnrin àtobìnrin, aṣọ wíwọ̀ fáwọn ọmọdé látọmọ ọdún 1 sọmọ ọdún 12, a year to 12 years old, trousers, polo shirts, skirt and blouse, gown, underwear lóríṣiríṣi fún takọtabo, singlet, boxers, brassiere àtàwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn bàtà ramanda, quality fancy shoes tí ò lẹ́lẹ́gbẹ́. Dollar Touch lẹ́yìn tí rí gbogbo ẹ̀ o. Àwọn ohun èlò ilé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ohun èlò ilé ìdáná, ohun èlò ilé ìwẹ̀ lóríṣiríṣi, imported ní gbogbo wọn láti ìlú USA. Ìpara olóòórùn dídùn lóríṣiríṣi, Averon perfume, body spray, cosmetics, tissues, paper towel, body cream, àwọn wigs lóríṣiríṣi àtàwọn ohun àmúṣaralóge mìíràn. Ní títà láàfíà ara wa, Dollar Touch ń gbìyànjú o. Wọ́n ta diagnosing machine tá a fi ń ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gàgàrà àtàwọn àìsàn mìíràn tó ń bágọ̀ ara fínra. Body massage machine wà tá a fi ń tora, walker bike fáwọn arúgbó, kẹ̀kẹ́ àwọn ọmọdé ògbẹ́yìn, monitoring machine tí ó mọ ta yín lólobó pa àwọn ọmọ yín ti jí, ìlédìí àwọn arúgbó àti tọmọ kékèké, diapers ó pọ̀ nílẹ̀ bàbẹ̀dọ̀. Ní ti ẹ̀bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ̀bùn ọjọ́ ìbí, ẹ̀bùn ìgbéyàwó, ẹrù ìdáná àtẹ̀bùn yòówù kẹ́ lè nílò, ẹ kàn sí wa ní Dollar Touch. A tún lè bá yín mú aṣọ ẹbí àǹkó fún ìnáwó tàbí ayẹyẹ yòówù kẹ́ fẹ́ ṣe, yálà ní Nàìjíríà tàbí lókè òkun. Home delivery service wà tá ò bá yín kó gbogbo tẹ́ bá rà nílé ìtajà wa débikíbi tẹ́ bá ń gbé lọ. Kò síbi tẹ́ ń gbé lọ tá ò ní bá yín gbé dé. Kò sì sí ohun tẹ́ béèrè tẹ́ ò lè ríra. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sanwó ọjà tí kò tẹ́ wa lọ́rùn, yálà ní dọ́là, ní pounds tàbí náírà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ní website wa lẹ ti lè rí gbogbo ohun tí ẹ bá fẹ́ rà rà o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ní o.